Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí, ẹ foríjì mí, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ fún mi ní second chance. Ọmọ Yorùbá, èmi kọ́ mo sọ o. A gbọ́ wípé bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní bàbá ló ń dọ̀bálẹ̀ tó ń bẹ̀bẹ̀ káàkiri pé nítorí pé wọ́n ní kò mo gbọ́ ni, a gbọ́ ni o, from a reliable source lọ́dọ̀ àwọn tó máa ń fún wa ní intel. Wọ́n ní bàbá Tinubu sọ wípé kò kí ń ṣe ẹ̀rù protest ló ń bá àwọn, bí kò ṣe wípé àwọn hidden agenda tó rọ̀ mọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a jọ wò síra wọn. In the first place, ṣé irú President Bola Ahmed Tinubu ló yẹ kó máa dọ̀bálẹ̀, kó máa bẹ̀bẹ̀, kó máa bẹ àwọn Fúlàní tí wọ́n jẹ́ nǹkan kan, kó máa bẹ àwọn àgbààgbà Fúlàní tí wọ́n jẹ́ nǹkan kan? Ṣe rí i pé President Bola Ahmed Tinubu, ẹ̀yin fún ara yín lẹ fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ fà á, torí ẹ̀yin lẹ gbé ìran Yorùbá lé Fúlàní lọ́wọ́. Tí ó bá ṣe bẹ́ẹ̀, Fúlàní, ah, kí lẹ fi ṣeré yìí? Àwọn ò bá yín mú ṣeré ṣeré. Ẹ̀yin lẹ́yìn sì ń wò ní pé national, àwọn ti kọjá bí tẹ́yìn rò. Ẹ wo bó ṣe ń dá wàhálà lẹ̀ káàkiri, ẹ wo báwọn Fúlàní ṣe ń dá wàhálà lẹ̀. Ṣèbí audio kan ni mo play láàárọ̀ yìí, Àbújá ni wọ́n ló ti ṣẹlẹ̀. Ẹ mọ̀ para ń kún àwọn èèyàn ni, ìyà ń jẹ àwọn èèyàn gan, àwọn èèyàn ò rí oúnjẹ jẹ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rí légbè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ríṣẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ara ń kan. Ìbànújẹ́ ó mú ọkàn ẹlòmíì yóò bá ń bí oúnjẹ ní. Àwa ń sọ pé yà ń jẹ wá, ebi ń pa wá, ẹ jẹ́ ká máa lọ. Àwọn ọ̀dọ́ wa náà wọ́n fẹ́ protest, ẹ fẹ́ stop wọn, kò gbìyànjú tí ẹ̀ kan àwa, torí ọ̀rọ̀ tiwa ò sọ̀rọ̀ protest, ọ̀rọ̀ òmìnira lọ̀rọ̀ tiwa, ọ̀rọ̀ òmìnira lọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tiwa ò ṣe protest. Ń táwa fẹ́ ju protest lọ. Àwọn tí wọ́n ì tí mọ̀kọ́ tó ń pè Nàìjíríà lọ ń sáré protest, because kẹ protest látàyé dọ́run, nothing will come out from it. Yes, kí ló fẹ́ jáde ń bẹ̀? Àbí ẹ̀yìn wa tẹ wàá lè bá wa dá sí i? Kí lẹ rí sọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí? A gbọ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ní kó fún àwọn ní second time, kó má bínú, kó jọ pé tí wọ́n bá ṣe protest, báwọn ṣe tán àti ṣe nǹkan tó fẹ́ ṣe. Àwa mọ̀ pé political talk nìyẹn, kò kàn wá, kò kàn wá. What we want is freedom, and we are using this medium to tell the international communities that we, the indigenous people of Yoruba land, we want to exit Nigeria. Ẹ̀yin èèyàn wa, ẹ bàbá mi kọ sí comment section. Ẹ jẹ́ kí àwọn international communities mọ̀ pé àwa tún yàtọ̀ sáwọn tó ń protest o. Àwa ò protest, òmìnira. Sáwọn náà ti rí pé kọ́tà ń sọ òótọ́ ni. Ẹ jẹ́ ká máa kọ sí comment section pé ṣé àwọn international communities, ṣé wọ́n ti rí pé gbogbo nǹkan tí bàbá Bánjí Akíntóyè sọ fún wọn, gbogbo nǹkan tí Chief Sunday Igboho sọ fún wọn, gbogbo nǹkan tí àwa media tá à ń pariwo lórí Nàìjíríà kan ní daily basis? Ẹ máa kọ sí comment section kọ́ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni. Now, bàbá Tinubu ń bẹ̀bẹ̀ káàkiri. Kí ló ń bẹ̀bẹ̀ sí? Lórí pé wọ́n ní wọn ò túlù ṣe. Ẹ̀ túlù ṣe. Tí ìlú bá da, ṣáwọn citizen máa protest? Tí ìlú bá da, ta ló máa jáde póun fẹ́ protest? N táwa dẹ̀ ń gbọ́, n tá ń gbọ́ ni wípé wọ́n ní tó bá bẹ̀rẹ̀ protest yẹn, tó bá kọ́ yà, àwọn Fúlàní àkọ́kọ́ for resignation Tinubu. Bí òótọ́ ni, bí irọ́ ni, we don't know. But bàbá, ẹ̀yin fún ara yín, ẹ lè fún wa lómìnira. Ṣèbáwọn sọ pé àwọn fẹ́ máa ṣe, ó jẹ́ kẹ́yìn sọ fáwọn Fúlàní pé àṣàmà fún yín. Ọlọ́run ṣe president ti wà lórúkọ yín tẹ́ máa fi kú, tí ayé á fi parẹ́, Tó bá fẹ́ dárúkọ yín, president àmà wà wájú ẹ̀. Ẹ ṣe tán o, ẹ ṣe tán o, ẹ ti jẹ president. A dẹ̀ ń sọ fún yín nísìnyí pé ẹ jẹ́ ká pín, kóníkálukú pín gàrí. Ẹ wo ọwọ́ táwọn Fúlàní ń gbé, wọ́n ń dúnkokò mọ́ wa, wọ́n ń jí àwọn èèyàn wa gbé, wọ́n ń ṣoríṣiríṣi. Ẹ lọ wo nǹkan tí Buhari ṣe ń gbà tó wá bẹ̀ tó ṣe fáwọn èèyàn tiẹ̀. Ó ràgàbò wọn ni. Àwa ń sọ fẹ́ yín pé ẹ jẹ́ kóníkálukú wa máa lọ. Ẹ lọ ń bẹ̀bẹ̀ káàkiri. Ṣé bẹ́ẹ̀ ló kàn? Ta ni ò bá lo opportunity tí ó bá jẹ́ yín? Ẹ wá dúró kan tẹ̀ ń ṣe fáwọn olórí burúkú Fúlàní. Ẹ wo tí wọ́n tún fi ń sọ fún wa lẹ̀ Yorùbá. Ẹ wá dúró bí àwọn olórí burúkú yìí, ẹ wo bó ṣe kẹ wo bó ṣe ràgàbo resources wa. Ẹ wo tó ń fi àwọn nǹkan tó lọ ń fún wa, ẹ kẹ wo àrà tó fi ń dá. Ẹ gbọ́ iye tí wọ́n ń kó jẹ. Àwa làwọn ará ń bá yín sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nísìnyí báyìí, àwọn tí wọ́n tiẹ̀ wá jẹ́ ọmọ yín tó jẹ́ ọmọ Nàìjíríà, wọ́n ti yarí pé àwọn fẹ́ protest. Mo wá rí Mrs. Fọláṣadé, wọ́n jáde, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ protest, wọ́n fi ń jalè ni, wọ́n ṣe ń ṣe kíníkan kìnìkan ni. Ìjọba ò ṣe é ṣe nǹkan táwọn èèyàn fẹ́ wá. Kí ló dé? Ok, gbogbo ayé ló mọ̀ pé tó bá protest, wọ́n máa fi ń sọ ẹ̀dùn ọkọ̀ ni. Fine, kí ló fà á títí Nàìjíríà yàtọ̀? Ìdí ni wípé torí pé ìjọba Nàìjíríà fún ara ẹ̀, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ dolórí burúkú. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ di nonsense. Ẹni tí ẹ̀ fún ní good education, tẹ́ ẹ̀ fún ní good medical, tí ẹ̀ fún ní standard way of living, tí ẹ̀ jẹ́ kó experience standard living, tó jẹ́ pé criminality ni wọ́n fi ń survive, tó jẹ́ wípé tó bá fẹ́ jẹun, àwọn ọlọ́mọ bó ṣe ń fà ìwé wọn, àwọn ọlọ́mọ bí wọ́n ṣe ń jagun kó tó jẹ tàárọ̀, jẹ tọ̀sán, jẹ talẹ́, tí ó dẹ̀ ṣe pọ̀pọ̀lọpọ̀ wọn ò kàwé. Ọ̀pọ̀lọpọ̀ wọn are graduates. Most of them are BSc holder, some of them are PhD holder. Did the government provide job? No. So ẹ mọ̀ pé protest yẹn, some of them see it as avenue, they see it as avenue, but government ń fi loophole kan tó fi máa ṣẹlẹ̀ sílẹ̀. Government ń fi sílẹ̀. Government ò ṣe ṣe ẹ̀tọ́ tiwọn kọ́ wá náà fẹ́ ṣe protest. Kẹwàá wò bóyá ẹnìkankan máa wùwà wèrè. Ó dùn mí pé ìyàwó Afọláṣadé, ẹ kẹ́ ẹ̀ mọ iye tó ń ta àlùbọ́sà lọ́jà, ẹ kẹ́ ẹ̀ mọ iye tó ń ta anything lọ́jà, everything free. So àwa tí yà ń jẹ, àwa là ń pariwo síta. Àwa tí yà ń jẹ là ń pariwo. Ìyà ò jẹ yín. Kẹwo bẹ ṣe ń dán, ẹ wo bẹ ṣe ń dán. Ìyà ò jẹ yín. Tí yà bá jẹ yín ni, ẹ mọ̀ pé protest ni the only language tí Nigeria government ń gbọ́. Ẹ wo bàbá Tinubu ṣe ń sá korobá korobá káàkiri just because wọ́n fẹ́ protest. Fúlàní pa wá láti jọjọ́ yìí, ẹ kó sójà síta, ẹ kó ọlọ́pàá síta, ẹ kó anything síta. That shows that Nigerian government, wọ́n dìídì máa fìyà jẹ àwa ọmọ Yorùbá ni. Ẹ fẹ́ stop protest nsìn, ẹ wo iye àwọn army tẹ deploy, ẹ wo iye DSS tẹ deploy, ẹ wo iye ọlọ́pàá tẹ deploy, ẹ wo iye àwọn intelligent officers tí ẹ deploy, just because you don't want that protest to hold. Wọ́n dẹ̀ ń pa wá láti jọ̀njọ́ yìí. Àṣà ní security tó pọ̀ tó yìí. So mo máa ń sọ, so yẹn ni pé àwọn Nigerian securities, gọ́ọ̀mẹ̀ntì nìkan ló wà fún. So gbogbo àwọn nǹkan tó jẹ́ official duty wọn gan, ẹ fẹ́ jẹ́ kó ṣe. Time election nìkan la máa ń rí wọn, tàbí tí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí bá fẹ́ ṣẹlẹ̀, ìgbà yẹn la máa mọ̀ pé Nàìjíríà ní security. Ibi tí mo ti ń wo kinní lọ, mo ró lórí burúkú ọmọ tó ń pè ní Sàásù yẹn náà, kò ń ṣẹ́jú ẹ̀ Sàásù. Ṣèbí gbà tó ń jẹ tàárọ̀, tó ń jẹ tọ̀sán, tó ń jẹ talẹ́, Tó bá yẹ pé yà ń jẹ́ ẹ ni, orí á pé. Ìwọ jáde, o kò fẹnu condemn protest. I'm not supporting it, but kò gba ẹnu ẹ, torí you come from the trenches. Ìyẹn Zazu, ó wá láti trenches ni. Ó mọ bí yà ṣe ń jẹ́ àwọn èèyàn trenches. Èèyàn mélòó ló lè ràn lọ́wọ́ trenches? Èèyàn mélòó ló ràn lọ́wọ́ trenches? Wọ́n wá náà fẹ́ protest, ó kó wá ń ṣẹnu yamayama. Orí ẹ̀ ò pé, kórí ẹ̀ ò ṣe kí ni, kò pé rárá. Torí ẹ bá pé ni, ó ní máa fi ẹnu ẹ yamayama fi condemn protest. Ó mọyé ọmọ Nàìjíríà tí yà ń jẹ ni, ọ ṣépè fún ẹni Portable. Ó mọyé ọmọ Nàìjíríà tí yà ń jẹ ni. Ọ̀dọ́ ni ẹ̀, ọmọ ọdún mélòó ni ẹ́? Ṣé ó ti rò pé bó ṣe wọ́n máa lọ nìyẹn? Kò lè lọ bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé bóyá ṣe nìyẹn ń jọ́ kìíní àná tó ń pariwo dàpọ̀ dànù kíníkan kìíní kan, ohun tó ń bá àwọn èèyàn jẹ́ nínú, ìwọ fi ń catch cruise lójú ara ẹ. O fẹ́ fi trend ní, àbí o fẹ́ fi trend pé kò ní dáfẹ́ tó bá ní kó wá kọrin fún protest, kò ní ṣe kíníkan kìíní kan? Orí ẹ̀ ò pé. O mọ̀ pàánù lórí gbà. O better ju gbogbo àwa tí yà ń jẹ lọ. O better wà. Ẹrú jọ ní gbogbo wa ní Nàìjíríà. Ẹrú ní ẹ, Portable. We are all slaves. Tó bá mọ̀, we are living a slavery life. Ṣé torí pé àwọn ọlọ́pàá ń tẹ̀lé ẹ, náà escort ẹ kò pẹ̀lú ọmọ ojú rọ̀ láyé, ọgbé ẹ̀gùn ẹṣin, ó ti ya sọ̀pàkọ́nù, ó ti gbàgbé bí tó ti ń bọ̀. Portable, ah, kábíyèsí Elédùmarè, irú ẹ̀ ló dẹ̀ ń sọ̀rọ̀ sí Dàpọ̀ Abíọ́dún, tó ń sọ̀rọ̀ sí sitting governor, just because ó fẹ́ catch cruise. Orí ẹ̀ ò pé. Tó bá ń tiẹ̀, kó má tira ẹ̀. That is just by the way. Now, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wọ́ ọ̀rọ̀ yìí lọ síwájú, ká wò ó lọ sẹ́yìn. Ǹjẹ́ rò pé ó wọ̀ tí kéèyàn kí wọ́n gbọ́ ẹ̀bẹ̀ tí bàbá Tinubu ń bẹ̀ yìí? Bó ṣe ń bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ lọmọ wọn Ṣèyí ń bẹ̀, bẹ́ẹ̀ ni ìyá Fọláṣadé bẹ̀, bẹ́ẹ̀ ni ìyá rẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo wọn ń bẹ̀bẹ̀. A lè sọ fún yín láti ilẹ̀, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ẹ̀ dáhùn. Àwọn Fúlàní ló ń gbá game fún yín. Gbogbo ayé ló mọ̀, gbogbo ayé ló mọ̀ pé àwọn Fúlàní ló ń gbá game fún yín. Wọ́n dẹ̀ dúró, wọ́n ń sọ, wọ́n fi bò. Èrè kí lajá wa ń bẹ́kùn ṣe nígbà tí àwọn cabal káwọn northern elders tẹ gbé gbogbo ilé ayé yín lé lọ́wọ́, tẹ gbé gbogbo Yorùbá lé lọ́wọ́, nígbà tó bá já wọn lọ ń wúrú wà yìí, ṣé kò jẹ́ kẹ mọ̀ pé òwe lé tó lọ ni? Ṣé kò jẹ́ kẹ mọ̀, bàbá? Kódà tẹ́yìn bá fẹ́ ṣe dáadáa, ó jẹ́ kẹ take opportunity nǹkan tó ṣẹlẹ̀ yìí. Yes, torí pé mo ti wo àwọn fídíò yìí kan sẹ́yìn tí mo gbọ́ níbi tẹ́ ti ń sọ wípé ẹ nígbàgbọ́ nínú one Nigeria. Kí ló wá dé tẹ́ wá change mind all of sudden? Kí ló dé? Ẹ̀yin fún ara yín mọ̀ nǹkan tó ń lọ Nàìjíríà. Ẹ mọ̀, ẹ mọ iye èèyàn tí yà ń jẹ́ ilẹ̀ Yorùbá. Mi ò sọ̀rọ̀ ẹ̀yà tó kù, ọ̀rọ̀ ẹ̀yà àti ìran tèmi ni mo sì ń sọ báyìí. Ṣèbí kọ̀ọ̀kan ló fà á tó fi náà fẹ́ protest? Nǹkan kan ló fà á náà. Gbogbo bẹ́yìn náà ṣe ń ṣèjọba, ẹ ṣe bẹ́ẹ̀ nípa kí ẹ̀ fáwa mẹ̀kúnnù, ẹ ṣe bẹ́ẹ̀ nípa kí ẹ̀ fáwa à ń bẹ Ọlọ́run. Ẹ mọ̀ pé an hungry man is an angry man. An hungry man is an angry man. Àwọn ọmọ tẹrí tó fẹ́ ṣe protest yẹn, wọn gbọ́ kankan, wọ́n ready àti kú. Bó tiẹ̀ jẹ́ pé àwa ò tí a support ẹ̀, torí àwọn bàbá wa ò ní ká jáde. Ntọ́ bá dẹ̀ ní káwa ṣe làwa máa ń ṣe, ntọ́ bá ti ní ká ṣe, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. So akínyín kú oríire. Ó lè dọ̀la káwọn bàbá wa ló yẹ tú jáde, kò sọ̀rọ̀, à ń jáde náà ni. Èdè tí wọ́n mọ̀ tẹ́ gbọ́, èdè tí gbogbo àwọn ọ̀dọ́ all over Nigeria tí wọ́n mọ̀, tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́, òun ni protest.
Àwa ò protest, àwa, we are calling for freedom. Ẹ bá mi kọ sí comment section pé we want freedom. Ẹ jẹ́ kí àwọn international communities, ẹ jẹ́ kí àwọn international àsìkò tá a wà yìí, àsìkò tó ju gbogbo ayé wà lára Nàìjíríà ni, àsìkò tí anything tó bá fẹ́ ṣẹlẹ̀ máa tó máa wà swift rèé. Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ máa lo opportunity tí a rí nísìn láti máa fi pariwo lálálálá, ká máa ké tọ́tọ́tọ́, ká máa ké tọ́tọ́tọ́, kí gbogbo àgbáyé mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ Nàìjíríà. What we want is freedom. Òmìnira làwa fẹ́, òmìnira là ń pariwo fún, à pariwo fún protest. Ẹni tó bá ń pariwo fún protest kò mọ tó ń pè Nàìjíríà ni, because àtìgbà àti hùn, at the end of the day, ń tẹ fẹ́ yẹn ò tún ní ṣẹlẹ̀. Ẹ wo EndSARS, nígbà tí gbogbo èèyàn dìde tí wọ́n yarí pé EndSARS ṣe SARS end, ṣèbí ṣe ni wọ́n change orúkọ wọn ni from SARS, ọkọ̀ bá yín sọ di SWAT, the same set of people. Iṣẹ́ ibi tó ń ṣe ń gbà yẹn, ṣó stop? Kò stop. Bí àwọn ọ̀dọ́ ṣe ń pariwo pé wọ́n extort àwọn, wọ́n ń ṣe gbá, wọ́n ṣe ṣó stop ni? Kò stop now. So therefore, let's call for freedom. Ọ̀dọ́ tó bá fẹ́ ṣe protest, tó fẹ́ sọ nǹkan tó nítumọ̀, you will let the international communities, let them know that we want freedom. Already they are aware, already wọ́n wà aware, but ó tún dáa káwa náà tún pariwo ẹ̀ síta. Kí lẹ́yìn ìyá wa, kí lẹ rí sọ̀rọ̀ tí mo ní wọ́n ní Tinubu ń ṣe yẹn? Bàbá ń dọ̀bálẹ̀ káàkiri, tí wọ́n ń bẹ̀bẹ̀ káàkiri, agbọ́ bẹ́ẹ̀ tó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọmọ aládé, ọmọ Yorùbá, kí Yorùbá máa dọ̀bálẹ̀ fún Fúlàní, àtẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, Ọlọ́run má jẹ́. Mi ò fẹ́ mọ̀pọ̀ ẹ kó jẹ́ emir, mi ì lè dọ̀bálẹ̀ fún ẹ. Bàbá ipò jágbàlagbà, ẹ̀ka sàn, ẹ̀ka rẹ̀ ó tán, kó lè rí jù bẹ́ẹ̀ lọ. Fúlàní, ẹni tí ò ní ìfẹ́ ìran mi, tí ó fẹ́ rí ìran mi sójú, àbí ẹ̀mọ̀ túmọ̀ nǹkan táwọn Fúlàní yìí ṣe, ethnic cleansing ni. Wọ́n fẹ́ pa ìran Yorùbá rẹ́, wọ́n fẹ́ clean Yorùbá kúrò lórí map. Ẹ lọ wo àwọn software tí wọ́n ń ṣe ní àwọn software tó máa kọ language, tó máa kó, tó bá mú country, tó máa tẹ́lẹ̀tẹ́lẹ̀, Yorùbá, Ìgbò àti Haúsá ló wà ń bẹ̀. Nísìnyí báyìí, Haúsá nìkan ló wà ń bẹ̀, tí ó bá tiẹ̀ jẹ́ Fúlàní gan. Ẹ ṣe jẹ́ ká fìlú ilẹ̀ fún wọn, káwa dá dúró. Bàbá Tinubu, ẹ jẹ́ ká dá dúró, òmìnira gbọ́ngàn làwa fẹ́. Ìtí ìyá Fọláṣadé ń ṣe yẹn kò kàn wá. Ẹ protest ẹ kò dáa, ẹ kìíní kan kìíní kan, ṣebí nǹkan kan ló fà á, nǹkan kan ló fà á táwọn tó fẹ́ protest fi sọ pé àwọn fẹ́ protest. The country cannot be working kí àwọn ọ̀dọ́ wa sọ pé àwọn fẹ́ protest. Kẹ́ lọ sí Kotonu, Kotonu lọ́hùn is a working country. Ṣe gbọ́pọ̀ protest bẹ́ẹ̀? Ghana, wọ́n ti protest rí, ṣe gbọ́pọ̀ protest mọ́? They are not even talking about security any longer. They are not even talking about gbogbo nǹkan, gbogbo àwọn nǹkan táwa ń pariwo yẹ, ayé ti kọjá ẹ̀. Lọ́jọ́ orí Nàìjíríà, ká ṣe máa bá tún insecurity níbi tí Nàìjíríà délé ní, ká ṣe máa pariwo medical, ká ṣe máa pariwo good road, ká ṣe máa pariwo standard education, ká ṣẹ̀ṣẹ̀ máa pariwo electricity, ká máa pariwo education, employment zero, everything is zero, minus zero over 100. Ẹ tún jẹ wá ní zero, ẹ wá ní kó máa protest. Ẹ mọ̀ pé asúnkun símú ó fi pamọ́ ni.
Tẹ́ bá stop eléyìí táwọn ọmọ yìí fẹ́ ṣe yìí, wọ́n tún sì máa ṣe, torí a mọ̀ Nigerian government, we know them. Ṣèbí fídíò kan ni mo play fún wa lẹ́nìí. Man kan, that man is from Canada, he is a medical doctor. Doctor ni man yẹn ní Canada, ọmọ Yorùbá ni man yẹn. Sọ, ó ní òun mọ olóṣèlú kan tó jẹ́ pé ilé kẹrin lòun bá rà lọ́dún yìí, ilé kẹrin lòun bá rà lọ́wọ́lọ́wọ́ ní Canada, tóun ṣẹ̀ bá rà jàre, sorry. The man was forced to come out and say it. Ó dẹ̀ sọ, ó ní kí politician ẹ má pè nọ́mbà òun mọ́, kó má pè òun mọ́. Ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà náà. Ẹ wò ó, àwọn politician tó wà ń bẹ̀, they are there because of themselves and because of their self and their family. Wọn lọ represent wa. Representative táwa ọmọ Yorùbá nílé níyì, Bàbá Akíntóyè àti Olóyè Ìgbòho ni. Ẹ dẹ̀ jẹ́ ká máa kọ sí comment section, "Chief Sunday Igboho is our representative, Bàbá Akíntóyè is our representative." Ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn representative táwa ní nìyẹn. Àwọn representative tí wọ́n tó fàyà tì, tí wọ́n tó fẹ̀yìntì nìyẹn, tọ́lọ́run lò fáwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Òun lẹ ṣe ní tí gbogbo ayé gbà fún wọn, tó jẹ́ pé nǹkan tó bá sọ báyìí, gbogbo ayé máa gbọ́ ni. Ẹ wo the other time tí àwọn èèyàn pariwo, ẹ ebi ń pa wá o, kìnnìkan kìnnìkan o. Ṣèyí Tinubu jáde wá bẹ̀bẹ̀, àwọn èèyàn fi èpè bá tiẹ̀ jẹ́, wọ́n ṣe aláìyá èpè fún. Bàbá Tinubu náà jáde, àwọn èèyàn sọ̀rọ̀ sáwọn náà. Gbogbo ọmọ wọn tó ń jáde ni wọ́n ń sọ̀rọ̀ sí. Àwọn celebrity kọ̀ọ̀kan tó ń sọ̀rọ̀, àwọn èèyàn jáde fún wọn gidi gan ni. Talent tó paná ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Igboho sọ tán ní kò ṣe Tinubu ló ba Nàìjíríà jẹ́, pé àfọkùgbò lọ kó fún bàbá. Bàbá náà dẹ̀ gbà. Bàbá ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí yá. Àfọkùgbò lọ kó fún wọn. Nígbà tí bàbá wa olóyè Sunday Igboho sọ̀rọ̀ gbà yẹn, ǹjẹ́ gbọ́ kí anybody sọ̀rọ̀ mọ́? Everybody ṣe pẹ́m, wọ́n ṣe pẹ́m. Nǹkan tí wọ́n fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, tí bàbá wa tún bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, òun ló tún fẹ́ ṣẹlẹ̀ yìí, òun ló fẹ́ ṣẹlẹ̀, protest. Bàbá wa olóyè Sunday Igboho kan náà yìí níjọba Nàìjíríà ò fẹ́ rí, nítorí pé ó sọ pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má fìyà jẹ àwọn èèyàn mi mọ́. Ṣebí di nǹkan tí olóyè Sunday Igboho ń sọ ń gbà ẹ̀, ṣóun kọ́ ló ń ṣẹlẹ̀ yìí? Òun ló ń ṣẹlẹ̀ yìí now. Ọ̀rọ̀ dókítà Canada tí mò ń sọ, ọmọ Yorùbá ni dókítà yẹn o. Ó dẹ̀ torí pé ó mọ̀ pé tóun bá fẹ́ ṣe dókítà ní Nàìjíríà, ayé òun máa padà bàjẹ́ ni. Yá, gbogbo àwọn graduate tó wà ní Nàìjíríà, tó kọ́ṣẹ́, tó ní tí wọ́n níṣẹ́ gidi lọ́wọ́, ìlú òyìnbó ni wọ́n wà. Wọ́n wà nílùú òyìnbó, wọ́n tún invest sílé. Government ò provide the employment fún anybody, àyàfi àwọn tí wọ́n jọ wà, tí wọ́n jọ wà. Ẹ̀yin náà, ẹ wo gbogbo àwọn tí bàbá Tinubu kó sí key post ní government. Ẹ wò wọ́n, ẹ lọ wo record gbogbo wọn. That is to tell you that kò sí kankan tó fẹ́ jáde níjọba yìí tó kọjá òmìnira. If you are expecting electricity, my sister, my brother, ẹ̀ ń tanra yín ni. Tó bá ń retí good road, òun tanra ẹ ni. Tó bá ń retí standard education, tó bá ń retí anything, òun tanra ẹ ni. Ẹ̀kọ́ tí ń fojú múmu hàn. It's not about the president. Ó lè wù president láti tún lù ṣe, ṣùgbọ́n foundation Nàìjíríà àtàwọn cabal tó ń control Nàìjíríà, wọn ò ní gbà láéláé, wọn ò ní gbà. Kò dẹ̀ ń ṣe pé bóyá Pé bóyá wọn kò gbà ni, torí pé tí wọ́n bá gbà kí ìlú dáa, ìjẹ tí wọ́n ti tán. Ẹ jẹ́ n ṣe example kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn cabal yìí, ọmọ nípa nǹkan táwọn Fúlàní ṣe káàkiri. Most of them, ibi tí wọ́n ti ń jẹ nìyẹn. Tí bàbá Tinubu tó bá wá lọ jẹ́ kí security wà, tí wọ́n táwọn yóò ráyè carry out operation wọn mọ́, àwọn àgbààgbà Fúlàní ló kìnnú á tún máa bí wọn. Ṣèbí gbogbo wa rántí ọ̀rọ̀ kan tí bàbá kan tó jẹ́ olórí ọ̀dọ́ nílẹ̀ Haúsá tó sọ? Ó sọ àwọn ọ̀rọ̀ kan náà. Ó ní àwọn Boko Haram àtàwọn tó ń pa wá nílẹ̀ Yorùbá, pé àwọn ajìjàǹgbara àwọn ni wọ́n. Ẹ gbọ́, youth leader ẹ̀ ń sọ, ó ní àwọn tí wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá, freedom fighter àwọn ni wọ́n, ajìjàǹgbara àwọn ni wọ́n. Gbogbo wa la rí picture yẹn gbà yẹn tí a red line yẹn. The same thing náà ni bọ̀bọ̀ kan náà tó tún jẹ́ lára àwọn leaders nílẹ̀ Haúsá tó jẹ́ ọ̀dọ́, ó jáde lára àwọn tó tẹ̀lé Peter Obi. Ó ní gbogbo àwọn politician tá à ń rí tó ń pẹ̀rọ ní northern Nigeria, ó ní irọ́ ló ń pa, pé wọn kì í ṣe Haúsá, pé Fúlàní ni gbogbo wọn. I think we've heard enough of this. Àjòjì dé lọ́sàn-án gangan, ó dẹ̀ fẹ́ gbalé lọ́wọ́ àwa ta nílé, a dẹ̀ lajúlẹ̀, a dẹ̀ ń wò. The same thing tí wọ́n ṣe fún wọn nílẹ̀ Haúsá ni wọ́n fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ lo gbogbo ọ̀nà tó bá lè lò kó make sure wípé wọ́n pa ìran Yorùbá run. Ohun tí mo dẹ̀ ń sọ yìí, ó hàn sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà nílẹ̀ ẹ mọ̀, ṣùgbọ́n ẹ̀ ń wò pé tọ̀ tí ó bá ti kàn mí, tí ìyá ò bá yìí tí ì jẹ ní ìyà, ìyá sì ń rí nǹkan panu lọ́wọ́ ni. Ẹ wo nǹkan tẹ̀yìn àgbààgbà ṣe nílẹ̀ Yorùbá nísìn, ẹ wá ní kó lọ máa gbòòrò jáde. Ibo lorò wà nígbà tí Fúlàní ń pa wá? Níbo làwọn eégún tí ẹ kó jáde tí wọ́n ń rugbá, tó ń ruké, tó ń ru oríṣiríṣi nǹkan, bó ló wà nígbà tí wọ́n ń jí wa gbé? These are questions we should ask them. Ṣé ti rí pé àbòsí ti wà ní ọ̀rọ̀ yẹn? Government wọn ò jẹ́ kí àwọn security ṣiṣẹ́ tó ẹ̀kọ́ ṣe. Ẹ̀yin oníṣẹ̀ṣe náà, ẹ̀ tún jẹ́ káwọn oníṣẹ̀ṣe kọ́ iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. Nígbà tí ìjọba ti fail wa, tí wọ́n lè protect wa, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀ ṣe dìde gírí kẹ́ bá wa lé Fúlàní wọgbó? Ẹ̀ rí yẹn ṣe, but nísìnyí báyìí, ẹ lè gbòòrò jáde just because ẹ fẹ́ kí protest ṣẹlẹ̀. Mo fẹ́ jẹ́ ká jọ dáhùn àwọn ìbéèrè tí mò ń béèrè sí comment section. Ẹ bá mi dáhùn ẹ̀. Ṣé ó worth kó cancel protest yẹn torí Tinubu, àbí kò worth? Ẹ kọ sí comment section. Ṣé protest ṣó máa fún wa ní nǹkan tá a fẹ́? Ṣé kò jẹ́ ká ṣe? Ṣó jẹ́ ká ṣe? Ẹ kọ opinion yín sí comment section. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo sọ fún yín, mo ní táwọn bàbá wa bá pàṣẹ léni léni yìí, màá join wọn. Yes, táwọn bàbá wa bá sọ pé bóyá protest ó yá, ó yá, ó yá náà ni, ó yá, ó yá náà ni. Ká ní tẹ́lẹ̀ ni, èmi náà máa wà náà tó máa sáré káàkiri lórí ọ̀rọ̀ protest. But mo ti wá rí nísìnyí pé Nigerian government, wọ́n máa manipulate everything. Ó wà nù kan táwọn kan gan fi ń pariwo ń pé a ò fẹ́ referendum, táwọn kan fi ń sọ. I'm not speaking on behalf of everybody. Wọ́n ní tá a bá ṣe referendum náà, wọ́n máa rig ẹ̀, and I don't doubt that, torí Nigerian government, kò sí nǹkan tí wọ́n lè dánwò. They can go to any extent. Kò sí nǹkan tí wọ́n lè ṣe. Nigerian government ọbẹ̀, ah, Nigerian government ọbẹ̀ ṣe protest tó jẹ́ gbà yẹn ni wọ́n gbé òrò bọ́ta ní gbogbo ilẹ̀ Yorùbá. Èkó ló kọ́kọ́ declare.
After Èkó, Ìbàdàn, Ọ̀yọ́ State, Governor Ṣèyí Mákindé sàdánkátà. Ah, Yorùbá, Ọlọ́run fún wa ní ọgbọ́n, Ọlọ́run fún wa ní òye, Ọlọ́run fún wa ní gbogbo nǹkan téèyàn máa ń ní tó máa fi pé gẹ́gẹ́ bí ọmọlúàbí ọmọ ènìyàn. Ṣe rí pé àwọn Yorùbá, ṣe rí pé àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, ṣe rí pé wọ́n gbọ́n, wọ́n sáré lọ gbòòrò jáde. Bolóró wà gbà tí Fúlàní pa wá? Bólà àwọn oníṣẹ̀ṣe wà nígbà tí àwọn Fúlàní ń wọlé, tí àwọn èèyàn tí wọ́n lọ ń pa wọ́n, tó ń pa wọ́n pakúpa, tó ń fi tipátipá bá wọn sùn, tó ń jí wọn gbé? Bolóró wà? Ẹ mọ ìgbà tí wọ́n ti jíyàn gbé níjẹ̀bú? Ìjẹ̀bú tá a wá gbọ́ pọ́ gbòòrò jáde lè ní Ìjẹ̀bú tá a gbọ́ pé wọ́n gbé òrò jáde lé ní, bolóró wà? Ẹ mọ èèyàn tí wọ́n ti jí gbé níjẹ̀bú ni. Ah, kábíyèsí Elédùmarè! Àwa Yorùbá, kí là ń ṣe gbogbo eléyìí sí? Mo mọ̀ pé gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe ni wípé ẹ ẹ ìdí ọmọ ẹni ò ní pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Tọ́mọ ẹni ò bá níbàdí ńkọ́? Tọ́mọ ẹni ò bá nídìí ńkọ́? Tó bá yẹ pé ìdí yẹn pẹlẹbẹ wálẹ̀ ni, ṣe máa só mọ ni? Ẹ wo, mo fàsìkò ibẹ̀ gbogbo ẹ kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo síta, freedom for the indigenous people of Yorùbá. Òmìnira làwa fẹ́, freedom. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ tú àwa ọmọ Yorùbá lẹ̀, jẹ́ ká máa lọ. We've seen more than enough, we've seen more than enough. Ó tó gẹ́. Ẹ̀bẹ̀ tẹ́ ló ń bẹ̀ káàkiri, ẹ mọ̀ pé àwọn Fúlàní wọ́n á tún máa yín mú sí yín, wọ́n á máa ṣe oríṣiríṣi because wọn ò ní ìfẹ́ yín. Ṣáwọn northern elders ṣó máa bá Àtìkù sọ̀rọ̀ tì? Ṣé wọ́n á bá gbogbo àwọn òpònú tó jáde tí wọ́n takùn yín, ṣó máa bá wọn sọ̀rọ̀ tì? Wọn ò bá wọn sọ̀rọ̀ nítorí pé wọn ò nífẹ̀ẹ́ yín, torí pé wọn ò fẹ́ yín bíi tẹwàá yín. Wọ́n believe pé become that president by mistake, torí tí Fúlàní bá mọ̀ para yín yà kankan ò ṣe yín, wọn ò ní dìbò fún yín láéláé. Wọ́n dìbò fún yín pé at least bí after one week, 2 weeks, tẹ́ bá wá bí rọ́ọ̀lù tàbí tí ọ̀tá yín bá gbé àìsàn ńlá kan, tẹ́ bá paralyze, wọ́n wá gbé Shettima síbẹ̀. Shettima máa wá lo 7 years àbí 8 years. Wọ́n wá rí i pé, ah, Jagaban ń gbọ́n ni o, Jagaban ń play game ni o. Wọ́n wá pàwùdà. Ẹ wo El-Rufai bó ṣe sọra ẹ̀ di ọ̀tá yín. Ṣe rántí pé El-Rufai campaign fún yín? Kẹ́ ẹ̀ rántí pé ó campaign fún yín. Wọ́n gbogbo àwọn Fúlàní tó support ẹ̀yin kọ́ ló support Shettima ni wọ́n support Shettima, torí pé lára àwọn striker wọn ni Shettima, lára àwọn tó ń gbé wọn sáré ni, lára àwọn tó ń bá wọn kójó wọlé ni Shettima. Òótọ́ ni mo sọ fún yín, they voted for Shettima, not you, torí wọn nífẹ̀ẹ́ yín. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Ṣá ní láti máa tọ̀nà wẹ́bí ṣá níbi tá a bá dé ilẹ̀ Yorùbá yìí, a nídìí ẹ̀. Kí la fẹ́ nílẹ̀ Yorùbá tọ́lọ́hun ò fẹ́ wa? Oògùn wà, oògùn wà, oògùn wà. Ah, kí lẹ kẹ́ ẹ̀ mọ yálà kíkanjú ọmọ tó wà nílẹ̀ Yorùbá ni. Cha-cha-cha-cha-cha-cha-cha, cha-cha-cha-cha-cha-cha. Ẹ mọ̀ pé òmìnira tá à ń pariwo yìí kò ń ṣe nítorí ara àwa tá à ń pa yìí, à ń pa nítorí àwọn ọmọ tá a máa bí àtàwa fún ara wa. Ẹ wo ìyà bó ṣe ń jẹ ọmọ Yorùbá ní gbogbo àgbáyé. Ọmọ Yorùbá ló ń jẹ̀yà jù, ọmọ Yorùbá ló ń ṣẹrú jù. Ẹ lọ sí àwọn western world, ẹ lọ sí àwọn developed countries, ẹ jáde kúrò láfíríkà, even ẹ lọ sí Benin lẹ́ẹ̀lẹ́ bẹ́ẹ̀ yẹn, ọmọ Yorùbá ló ń ṣaṣẹ́wó tó ń ṣoríṣiríṣi ń bẹ̀. Ẹ lọ sí Benin, ẹ lọ Kotonu, ẹ lọ sí Porto Novo, ẹ lọ sí gbogbo àwọn state wọn ní Benin Republic, àwọn ọmọ Yorùbá pọ́nbélé tí ò ṣẹlẹ̀ rí Lọ ń ṣaṣẹ́wó ní Benin nísìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọmọ Ghana, àwọn ọmọ Calabar, nǹkan nǹkan, Ghana, Ìgara, nǹkan nǹkan ló ń ṣaṣẹ́wó ń bẹ̀ tẹ́lẹ̀. Àwọn ọmọ Togo náà pọ̀ ń bẹ̀ tí wọ́n ń ṣaṣẹ́wó, but ìjọba Ghana sán ṣòkòtò wọn, wọ́n dẹ̀ ṣe, wọ́n dáṣẹ́ sílẹ̀, wọ́n dá everything sílẹ̀. Gbogbo ọmọ wọn tó ń ṣaṣẹ́wó, wọ́n fi ṣaṣẹ́wó sílẹ̀, wọ́n lọ ṣiṣẹ́ gidi, wọ́n ṣe the necessary thing. Àwọn ọmọ Yorùbá ni wọ́n lọ replace wọn nísìn. Ẹ lọ sí Kotonu káàkiri, ẹ lọ sí Benin, kẹ lọ sí Porto Novo káàkiri. Tẹ bá lọ Benin, tó bá di bí abi 8 o'clock, ẹ lọ sí gbogbo àwọn joint by joint tó jẹ́ ilé aṣẹ́wó, Yorùbá lè máa bá ń bẹ̀. Ẹnìkan pè mí, ó sọ fún mi, mo onírọ̀ ni ń pé Yorùbá ò kì í ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi àtẹni kódà gbẹni tẹ mọ̀ ní Ìbíyẹmí TV, àjọ lọ káàkiri, mò ń dọ́gbọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ọmọ Yorùbá ni mo bá ń bẹ̀. Ìmí wá kàwé ìlú yìí ni ìgbà tó bí ẹ òwò wọn ní sùkúù mọ́ ló ń dóko mọ́. Tó bá dóko díẹ̀, á fi sọ, á kàwé díẹ̀, á dóko díẹ̀, á kàwé díẹ̀. Ìjọ wo làwa ọ̀dọ́ fẹ́ ṣe gbogbo yẹn dì? Ìjọ wo la fẹ́ ṣe dì? Ṣé bá ti fẹ́ máa bá lọ rèé? Torí ẹ̀ làwa ṣe ń sọ fún bàbá Tinubu wípé enough is enough, ó ti tó gẹ́. Ẹ jẹ́ káwa ọmọ Yorùbá máa lọ. Ẹ fún wa ní nǹkan tá a fẹ́. Kò sí nǹkan táwa béèrè lọ́wọ́ yín tó kọjá òmìnira lọ. Freedom, freedom. Gbogbo àwọn tẹ̀rí tó ń pariwo Ọ̀yọ́ mandate ṣe irọ́ ni gbogbo ẹ̀. Inú mi dẹ́ dùn pẹ́yìn náà mọ̀ toró ní fídíò yìí kan tí mo wò tí àwọn èèyàn pariwo Bọ́lá Ọ̀yọ́ mandate tẹ́ni tí ẹni kọ́ panu mọ́. Ẹ̀yin bàbá, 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 street ní bàbá ẹ kẹ́ mọ̀ bó ṣe lọ. Ẹ má jẹ́ káwọn Fúlàní máa wáìnì brain yín. Ẹ má jẹ́ kó máa mú yín ṣeré. Bàbá ọ mú yín ṣeré ni, wọn ò fẹ́ yín. Àwa ọmọ Yorùbá ta fẹ́ yín là ń sọ fún yín pé ẹ pín ìlú yìí. Ó pé wa gan. At worst, ẹ wá jẹ president pátápátá. Ẹ ní ẹ fẹ́ kọ́kọ́ jẹ president, àníkẹ́sà fún wa lómìnira. Ẹ lè jẹ president, ẹ lè ṣe 4 years, kẹ lè ṣe. Ó depend the constitution wa. Constitution wa kò lè jẹ́ pé term wa lè jẹ́ 5 years, kò lè jẹ́ 10 years, kò lè jẹ́ 4 years, whatever. Tẹ bá ṣe méjì, kẹ lọ relax. Kódà gan, ẹ tún lè fún wa lómìnira gan, kẹ má jẹ́ president, kẹ jẹ́ bàbá bàbá ọba. Àpọ́nlé máa wà bẹ́ẹ̀. Kẹ wo ohun tí àwọn olórí burúkú tí wọ́n fi ojú yín rí. Kò dẹ̀ ń ṣẹ́jọ́ wọn, ẹ̀yin lẹ́fà torí ẹ̀yin, torí bẹ́ẹ̀ ṣe gbégbá yín ni wọ́n ṣe bá yín gbé. Ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá, ẹ ṣe bẹ́ẹ̀ ní kó jẹ yín lógún. I'm sorry to use that statement. Ẹ ṣe bẹ́ẹ̀ ní kó jọ yín lójú, pé kó jẹ yín lógún. Tá bá ń bá wọn wí, ká bá wọn wí. Ẹ̀yin South West governor, ìtẹ́yìn náà ṣe ń bẹ́ẹ̀ ló pọ̀ jù, tí ó lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Ìtẹ́ ìṣe ló pọ̀ jù mbẹ́. Tí bàbá yìí bá ṣẹ́, tó bá sáyìn owó àbí anything, kẹ́ ṣe anything, owó yẹn, etí la fi máa gbọ́ nǹkan tí wọ́n ní kẹ́ ṣe. Ẹ̀ ní ṣe, ẹ̀ ní ṣe. Ẹ lọ wo Abẹ́òkúta express road dé Èkó, ẹ lọ wo ọ̀nà yẹn. Téèyàn bá ra mọ́tò, láàárín 3 months, mọ́tò yẹn máa darúgbó anywhere in Nigeria. Kí irú gbèsè ayé wo nìyẹn? Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, Masbi TV, níbi tí a ti máa ń sojú abẹ níkò. Fún ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ bá mi sọ, ẹ lè pè mí sórí bọ̀ WhatsApp nìkan ni. Kódà gan, ẹ lè send the voice note tó bá ní anything. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń rí, gbogbo ẹ̀yin tí fídíò protest yẹn bá ń bọ́ sí yín lọ́wọ́, mo bẹ̀ yín, ẹ máa send ẹ̀ sí mi ká lè máa fi gbé ètò jáde. Now, fún ẹ̀yin tẹ́ bá bóyá any protest àbí anything tó bá ń ṣe anywhere tẹ́ fẹ́ ká gbé jáde, ẹ kẹ́ send ẹ̀. My channel is open for all, gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp number mi nìyẹn. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ support iṣẹ́ tó dáa tá à ń ṣe. Ẹ support wa, ẹ support wa. Níbi tá a lè bá dé yìí nísìnyí, ó kó jẹ́ kẹ́yìn èèyàn wa ti rí i pé ìfẹ́ la ní sí kinní. Kò ń ṣe bí àtòrí owó àbí anything. Tó bá jẹ́ nítorí owó ni, ẹ mọye tí wọ́n ti fi lọ̀ wá ni. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Ṣé àwọn Onítìrí la fẹ́ sọ ni, àbí àwọn olóṣèlú tí wọ́n tó ẹ pé wọ́n ti bá wa sọ wọ́n náà wọ̀n, tí a dẹ̀ jẹ́ kó mọ̀ pé a need owó wọn, freedom la need? Ah, kí ló fà á tí mo fi sá kúrò ní Nàìjíríà? Gbà tí mo sá kúrò, time tí mo fi sá kúrò níbi tó padà wá sí, ṣèbí torí pé mi fẹ́ gbowó ni, tí wọ́n dẹ̀ sọ gbogbo ẹ̀ di gbàsgbòs, torí pé mi dẹ̀ jọmọlúàbí. Kọ́lọ́hún ṣe mo rí àǹfààní láti defend ara mi àtàwọn ọmọ àtìyàwó, mo kó wọn efele. Àìmọye ìgbà tó padà wá mi wá sínú àdúgbò, táwọn èèyàn dẹ̀ máa ń bí báyìí, máa ní ẹ má wọ ìsọ̀rọ̀ kó tó di bọ́lọ̀ ń paná gbogbo ọ̀rọ̀ yẹn. What we want is freedom. My fellow youth, my fellow Yoruba, my fellow Yorubians, yes, my fellow Yorubians, ẹ jẹ́ ká la ọpọlọ wa, ẹ jẹ́ ká ṣí etí wa, ẹ jẹ́ ká ṣí ọkàn wa. Ó sàn ká béèrè fómìnira ju kẹ́ máa pariwo bad government, bad kinní kan. No, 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 no. Ẹ má jẹ́ kó máa tàn yín, ẹ má jẹ́ kó máa tàn yín, ẹ má jẹ́ kó máa tàn yín. Òmìnira ló ṣúọ̀ jù. Ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, òun ni the best thing. Kẹ́dẹ̀ má gbàgbé, ẹ share, ẹ like, ẹ comment, kẹ́ tan notification. Kẹ́dẹ̀ má gbàgbé láti fáwọn náà ní financial support. Lágbára Ọlọ́run, kò ní tọ́ mi tẹ bá ti mú ọwọ́ tẹ fi ń share fídíò yìí, kẹ́ ẹ̀ ní fi gbé ọmọ sí. Ọwọ́ tẹ fi ń comment sí fídíò yìí, ẹ̀ ní fi gbé ọmọ sí. Ojú tẹ fi ń wo gbogbo program mi kò ní fọ́. Etí tí ẹ dẹ̀ fi ń gbóhùn mi kò ní di. Ọwọ́ tí ẹ fi ń di fóònù yín mú tẹ fi ń wò kò ní fi yín lẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ tí tó jẹ́ pé ìlú òyìnbó lẹ base sí, àlàáfíà tẹ lọ náà lẹ máa padà wá. Gbogbo ti jẹ tọ́lọ̀, wọn ò ní fi ẹnì kankan nu yín fi tẹ̀lé ọkọ̀ wálé. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo tún fẹ́ fàsìkò yìí fi sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń rojọ́ mi káàkiri, ẹ lọ jáwọ́ lẹ̀. Mò ń fẹ́ àsìkò yìí, mo fi ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń bínú orí. I did not started one day. Mo rí pé ẹnujọ́ mẹ́ta yìí tí mi ṣe program, tí mi fi bẹ́ẹ̀ wà active, tí mo rí 3,000 view, 2,000, 1,000 view, mo rí pé inú ẹ̀yin kan ń dùn, ẹ sọ̀rọ̀. But tí bá tún bẹ̀rẹ̀ sí ní wá, tí bá tún wá active padà nísìn, ẹ̀ tún máa rojọ́ káàkiri, view mi á máa fọ́ yín lórí. Bí Ọlọ́run ṣe ń tì mí lẹ́yìn tí channel mi ṣe dáadáa, á máa fọ́ yín lórí. Àti bí àbí 5 days ago nsìn tí mi even gan, ìgbà tá a wá sí Nàìjíríà, ẹ kẹgbẹ́ olúwa mi ni mo wà. Gbogbo fídíò tí mo ṣe, mi monetize. Live tí mo ṣe ń bẹ̀ yẹn, mo dẹ̀ mọ̀ọ́mọ̀ má ṣe live yẹn, torí tí n bá ṣe, torí YouTube máa fẹ́ fi gbé, a lot of people ò ní fẹ́ gbé, torí mo ti fi watermark mi sórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ọ́mọ̀ filẹ̀. Ẹ̀ sọ̀rọ̀ ọ̀bọ ń jèrè lẹ́yìn ọkọ̀, ewé ojú omi ò kì í nísinmi. Ẹ̀yin tí ẹ̀ ń bà mí lórúkọ jẹ́ káàkiri, tẹ́ bá fẹ́ jẹ́ kọ́lọ́run kó dọ̀rọ̀ ayé yín rú, kẹ́ má rojọ́ mi kiri mọ́. Ẹni tó bá tó gbangba sùn lọ́yẹ́, kó wá confront mi, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe, kẹ́dẹ̀ mú ẹ̀rí wá. Ẹ má rojọ́ mi kiri mọ́. Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀. Tẹ́ bá sún mi kò gírí, màá yíjú sí yín, because mo ti pọ́n ẹ̀yin tí ẹ̀ ń rojọ́ mi kiri lé.
Tó tí mo dákẹ́ tí mi sọ̀rọ̀, kó máa ró lọ́kàn yín. Mo fún yín lélẹ̀. Oòduà gbé wa kó ní gbé ọ̀dàlẹ̀. I love you all.